Tẹ́ ẹ̀ bá mọ̀ tètè fi Emefiele lẹ̀ kó tètè lọ gba ìtọ́jú, Emefiele mọ̀ lè kú sọ́gbà àjọ DSS, ó lè kú o. Ẹ má jẹ́ gbọ́n mi ó kú o. Emefiele gan sọ̀rọ̀, ó ní àjọ DSS ọ̀rọ̀ ti gbọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ó ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí nǹkan tiẹ̀ lọ tọ́jú ara mi. Ó lára òun ò yá, ara ní òun kán fóun láàyè kán jẹ́ kó ń lọ tọ́jú ara òun o. Emefiele ó pariwo, ó pariwo sáyé pé kájọ DSS kí wọ́n yọ̀ǹda òun. Bákan náà àbúrò rẹ̀ Ọ̀káǹtà, ìyẹn náà mọ̀ pariwo, ó ní ilé ẹjọ́ ẹ jẹ́ kí wọ́n fi ẹ̀gbọ́n mi lẹ̀ o, ó mọ̀ lè kú sọ́gbà àjọ DSS. Ẹ̀yin èèyàn, ṣé dírámà ò ti fẹ́ máa bẹ̀rẹ̀ báyìí? Ẹ wò ó, tuntun tún lélẹ́yìí, ó tún ṣẹ̀ṣẹ̀ jáde ní dírámà lóríṣiríṣi. Ẹ jẹ́ ń sáré gbé eyín débẹ̀ o, bó ṣe ń lọ. Wò ó, ìròyìn kan èyí tó mọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ báyìí, ó mọ̀ lámọ̀ tó ti gbọ́ níbi tí ẹni tó jẹ́ àbúrò Emefiele gangan tó náà mọ̀ tó ti gba ilé ẹjọ́ lọ, tó ní ẹ mọ̀ fi Emefiele lẹ̀, Emefiele ẹ bá ń fi lẹ̀ o, ara rẹ̀ ò yá gan o. Ó lájọ DSS ẹ fi lẹ̀, bẹ́ẹ̀ ṣe fi Emefiele sọ́gbà yín tẹ̀ kàn dìtẹ́ nìyẹn, ẹ̀ ń tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ ní ara Emefiele ò sì yá. Àbúrò ẹ̀ ní sọ̀rọ̀ o, ìyẹn immediate younger brother Emefiele, òun ló ń sọ̀rọ̀ o. Ó ní kí lorúkọ àbúrò Emefiele? Kọ́lọ́hún mọ̀ kó mọ̀ kó ayọ́nú eléyìí. Ẹ wò, dírámà ti bẹ̀rẹ̀. Orúkọ àbúrò ẹ̀ máa jẹ́ Ọ̀káǹtà ni o, Ọ̀káǹtà Emefiele. Ó mọ̀ ní mọ̀ ń sọ̀rọ̀ o, náà lóun náà tún ti gbalé ẹjọ́ lọ o, wípé ṣe rí ẹ̀gbọ́n mi tẹ́ ẹ fi sí ọgbà àjọ DSS tẹ́ ẹ dìtẹ́ ní ẹ̀. Ó ní àhà in tó ṣẹlẹ̀ rèé, àwọn olóṣèlú àwọn ló gbógun ti Emefiele Godwin ẹ̀gbọ́n mi. Ó ní ẹ̀gbọ́n mi ṣe ó ṣiṣẹ́ gidi nígbà tó jẹ́ Central Bank governor ní Nàìjíríà. Ó ní gbogbo àwọn ètò gidi, ètò tó nítumọ̀ tó ṣe, ó ní tí ò bá àwọn olóṣèlú lára mu, ó ní ló jẹ́ kí wọ́n gbógun ti ẹ̀gbọ́n mi. Ó ní gbogbo tí wọ́n ń sọ wípé ó ṣe ti bí, ó ṣe tọ̀hún, ó nírọ́ ni. Ó ní kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀gbọ́n òun gbogbo àwọn policies tó gbé wá, pé policies tó jẹ́ pé ó dáa fún gbogbo àwọn mẹ̀kúnnù, ó dáa fáráàlú ni. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń dá ṣètò yìí o, ẹ máa comment o. Ẹ gbọ́, ètò gidi ìwo l'Emefiele ṣe? Ṣé tẹbi tó fi paráàlú? Ṣé towó wọn tí ò jẹ́ kí wọ́n ó rí gbà tí wọ́n kówó lẹ̀? Ṣé ti gbogbo àwọn policy burúkú burúkú tó fìyà jẹ gbogbo aráàlú, tọ́pọ̀lọpọ̀ èèyàn tó dèrò ọ̀run ọ̀sán gan, tó ní policy gidi t'Emefiele tó gbé wá? Ẹ wá wojú àbúrò rẹ̀ o, ó ti jẹ́ dòdò ẹ. Kódà ó yẹ kájọ EFCC gan kí wọ́n tètè kí wọ́n nawọ́ kí wọ́n gan òun náà. Ọ̀káǹtà ni o, òun ló ń sọ̀rọ̀ o. Kódà gẹ́gẹ́ bí ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ló ti gba ilé ẹjọ́ lọ. Wọ́n ló sọ pé ara ẹ̀gbọ́n òun kò yá, wípé bí wọ́n ṣe fi sí ọgbà àjọ DSS wọ́n kàn tẹ ẹ̀tọ́ lójúmọ́lẹ̀ ni. Kódà ó níbi tọ́rọ̀ dé dúró, ó ní ètò ìlera ẹ̀ ó ti wà deteriorated o, bí àṣà àwọn eléèbó. Ó ní tí wọn ò bá sì fi í lẹ̀, ó lè kú o. Bó bá wá lọ kú sọ́gbà àjọ DSS, ìyẹn ó burú dáyìí o. Ó ní ẹ tètè bá ń filẹ̀ o. Ilé ẹjọ́ náà ló gbà lọ o. Ibẹ̀ ló ti ń ṣàlàyé tó ń sọ gbogbo ọ̀rọ̀. Kódà wọ́n ní ó sọ gangan fúnra ẹ̀ wípé ẹ̀gbọ́n òun Emefiele òun ló fóun láàyè o, wípé kó ń sọ̀rọ̀ síta o. Ó lé Emefiele, ó lóun ló fún mi láàyè, ló authorize mi o, wípé kí n sọ̀rọ̀. Nígbà tó ti jẹ́ wípé ó sì wà lọ́gbà àjọ DSS tí ò sí lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ tàbí láti máa bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó nídìí gan rèé o tó ṣe authorize òun pé kó ń jáde ta o, pé kó ń tètè pariwo fún gbogbo ayé o, wípé ìdí tí wọ́n fi gbógun tẹ̀gbọ́n òun òun ni pé gbogbo ọ̀rọ̀ ẹlẹ́sàn kò ṣẹlẹ́sàn, gbogbo owó tó ṣèǹjì tí ò jẹ́ káwọn olóṣèlú, tí ò jẹ́ kí wọ́n rí owó náà bó ṣe wù wọ́n nínú election, wípé òun ló fà á tí wọ́n fi gbógun tì í. Ẹgbẹ́ ẹ̀yìn èèyàn, ṣé wọ́n gbógun tẹ Emefiele? Ṣé kì í ṣe Emefiele ló gbógun taráàlú? Ẹ máa bá ń share ẹ, ẹ máa comment ẹ. Ojú àbúrò, ojú rẹ̀ rèé, ẹ máa comment sí. Òun ní ń pariwo wípé ara ẹ̀gbọ́n òun pé kò yá, wípé tí wọn ò bá sì tètè fílẹ̀. Kódà ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó nídìí medical attention gidigidi ni. Tí wọn ò bá sì tètè fílẹ̀, ètò ìlera ẹ̀ ó ti ń dojú rú o, ó ti ń dojú ẹ̀. Tètè yọ̀ǹda ẹ̀ o, kó máa lọ o, Kó tètè lọ gba ìtọ́jú o. Àbúrò ẹ̀ Ọ̀káǹtà òun ní ń pariwo. Ẹ̀yin èèyàn, ṣé kìí ṣe dírámà ló tún fẹ́ máa ṣẹlẹ̀ yìí? Àwọn èèyàn ti sọ́nà tẹ́lẹ̀, wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń gbé, àìmọye àwọn tí wọ́n ti gbé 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 sẹ́yìn, pé kí ló padà jẹ́ àbájáde ẹ̀? Wọ́n nígbà ayé Buhari gangan tó ń gan jáde ẹ̀, tó jẹ́ ààrẹ fúnra ẹ̀, tó náà dé ńgbà yẹn, tó da gbogbo kinní bolẹ̀ girigiri girigiri. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, èèyàn mélòó ni Buhari sọ sẹ́wọ̀n? Èèyàn mélòó ni Buhari ti wípé ṣé kì í tún ṣe pé dírámà yẹn ló tún fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Àwọn èèyàn sáà oríṣiríṣi ọ̀rọ̀ wo làwọn èèyàn ti ń sọ. Ẹ gbọ́, kí lè ro ọkàn yín o. Ẹ àbúrò Emefiele ó ní ẹ̀gbọ́n ń ṣàìsàn gidi ni o, wípé àwọn kan tiẹ̀ ń bẹ̀bẹ̀ báyìí pé kán tètè filẹ̀ kó lọ gba àlàáfíà. Ẹ gbọ́, àwọn kankan tiẹ̀ ní àlàáfíà gíní ń gbà ń pẹ́ ó tó ṣe kinní sọ̀hún pé kò kan àwọn. Ẹ gbọ́, bó ló ṣe rí lọ́dọ̀ ti yín o. Ọ̀káǹtà, Ọlọ́run ṣàánú wa. Emefiele ó fi àjà aráàlú, àwọn kan kúkú àìtọ́jọ́ látàrí wípé wọn ò rówó ná. Aláboyún míì dèrò ọ̀run látàrí wípé ọkọ ò rówó tó ní ní báǹkì gbà láti kólẹ̀ lọ́sibítà. Ẹ wá ń sọ ń sìn ín, àwọn èèyàn ní ń sọ̀rọ̀ wípé ọwá ní ó ṣe policy kan, policy kankan tó ṣe òun ló jẹ́ kí wọ́n máa gbógun tì í, wípé gbogbo ayé gan ẹ àtọ̀run, gbogbo ọmọ Nàìjíríà pátá ni wọ́n gbógun tì Emefiele báyìí torí n tó fojú wọn rí. Kò sẹ́ni tí ò mọ̀ wípé Emefiele kì í ṣèyàn gidi. Ẹ wò ó, ẹ̀yin èèyàn, kọ́lọ́hún kó kúkú mọ́ kó wa yọ. Àbúrò Emefiele ló ń sọ̀rọ̀. Emefiele náà sì ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn dókítà mi, mo need medical check up, àlàáfíà ò tó ń lára. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa bá mi share ẹ̀. Bó bá jẹ́gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn ó lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa Àràbà Tẹlifíṣàn lórí YouTube, ẹ má gbàgbé láti subscribe. Ẹ subscribe. Tẹ́ bá ti subscribe tán, notification bell yín ẹ tàn lẹ̀ tóró ni ó mọ̀ notify yín anytime tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa tàbí tá a bá ń ṣe live show. Bákan náà lórí Facebook, a wà ń bẹ̀ o. Ẹ follow wa lórí Facebook, Àràbà Tẹlifíṣàn náà ní lórí Facebook, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Bó bá sì dórí TikTok náà ni, ibẹ̀ náà la wà. Ẹ tan notification yín, ẹ tàn án lẹ̀ náà ń bẹ̀, kẹ́ ẹ lè mọ ṣe kíni, kẹ́ ẹ mọ gbádùn wa. Ẹ follow wa. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé lórí ọ̀rọ̀ ó ṣe Emefiele kò ṣe Emefiele yìí, a ní jójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí wa ó di. Bí gbogbo àwọn update bí ìbá tún ṣe ń jáde, ọlọ́ngbọ́ lórí ìkànnì yìí, àwa fi dá yín lójú, àmọ́ mu wá fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Bàbá tó ti ráwọn míì tó tún ti dé, yóò tún máa tẹ̀ yín lọ́wọ́. Ẹ ṣeun o tẹ́ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.